Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Ẹ kú dédé àkókò yìí. Orí kan ní Face TV Africa òun ni a wà yìí. Ohun tí a máa gbé yẹ̀wò lónìí, òun ni ọ̀rọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sọ. Some people are saying that maybe Portable senior colleagues want to bring him down. Mo jẹ́ wo ọ̀rọ̀ yẹn, a lot of people, everybody ló mọ orí èèyàn tí Portable jẹ́. Who really want to bring him down? Ṣé àwọn tó jẹ́ colleague ẹ̀ ní industry ni, àbí Portable, àbí ẹnu Portable fún ara ẹ̀? Because if you could remember, àwọn Ogun State Government town planning, wọ́n wá lẹ̀wé síbẹ̀. Portable jáde, ó bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ sí àwọn town planning before kó tó di wípé ọ̀rọ̀ issue pé àwọn town planning wá lẹ̀wé mọ́ báyìí ló ti ní àwọn a lot of petition ni wọ́n náà ti kọ against Portable ládùúgbò, a lot of petition. But you see, eléyìí ń sọ̀rọ̀ pé bóyá pé àwọn colleagues ẹ̀ tó ń drag online. Irọ́. Ẹnu Portable fún ara ẹ̀ ó tó kí ó bring it down, because most of the people tí wọ́n help Portable, Portable believe pé grace òun ni. Yes, it's by God's grace. Kò rí ẹlòmíì wà, kò sí bó ṣe lè help ẹ̀ tó, kò lè dìde. Àmọ́ láìsí èèyàn náà, ìwọ náà ò lè jẹ́ nǹkan kan láyé. Ṣé understand? Now, for me, my own opinion about this thing is, because was it not day yesterday tó ṣe fídíò tó bẹ̀rẹ̀ sí ń sunkún? To me, I didn't see it as nothing. I see it as nothing because this is the person tó jẹ́ pé kò sí gbogbo àwọn èèyàn tí wọ́n help ẹ̀ tí ò drag. Now you are nowhere to be found. A lot of people have been trying, okay, go and meet the Nigerian police, lọ sí Ogun State Police Command. At least àwọn tí wọ́n wá arrest ní báyìí, àwọn obìnrin ni, àwọn tẹ́jọ́ ń ṣiṣẹ́ ni, tí ẹ lọ yọjú. Is because of Portable ni wọ́n fi arrest gbogbo àwọn tí wọ́n arrest ní báyìí yẹn. But still yet, no, you will still come out and be bragging. Now I think yesterday òun náà ti wò ó wípé this is beyond my comprehension, it's beyond my capacity, ló fi dàbí pé ẹ rí pé Portable jáde lánàá, bóyá ó ń sunkún lórí ọ̀rọ̀ wípé ẹ nǹkan kíní ti ń pọ̀ jù fóun, ó ti ń ṣe kíní fóun. To me, eléyìí ò ní ọ̀rọ̀ bóyá àwọn senior colleague in industry, because I don't want to mention anybody's name, but kò ń ṣe àwọn ẹgbẹ́ ni wọ́n ṣiṣẹ́ yẹn, bí kò ṣe àwọn tí wọ́n jọ wà ládùúgbò. And meanwhile, tí town planning bá wá, tó bá lẹ̀wé mọ́lẹ̀ ẹ̀, ó mì pé ó ṣe àṣìṣe kan ni. Kò dó, kò ń ṣe gbogbo ẹ o. Káwọn èèyàn má máa drag àwọn senior colleagues ẹ̀. No, everybody ló mọrú ìwà tí Portable léwu. Èèyàn kí wọn lè help ẹ. Èmi ò rò pé bí yàtọ̀ pé wọ́n help ẹ tó ń bú wọn lọ́sẹ̀ máa gbé gbèsè yẹn. No, but èèyàn tí ẹ má yẹ kí n tàn yín, èèyàn tó ò ní anything pẹ̀lú Portable gan, ó kàn lè wò pé, ah, bọ̀bọ̀ yìí èèyàn burúkú ni o. Ládùúgbò àwọn guys ṣe help ẹ tó, ó jẹ́ bẹ̀rẹ̀ sí ń drag wọn, kó jẹ́ jẹ́ pé òun ló máa lọ ṣiṣẹ́ yẹn, ló máa lọ competition against Portable ní town planning àti ní Nigerian police. Ó lè má jẹ́ anybody, because mo rí àwọn kan tó ń jáde tó ń sọ wípé àwọn colleagues in industry ni. No, ẹ wo orúwà tí Portable ń wù fáwọn ìyàwó ẹ, fún ìyàwó ẹ. Yes, wà tí ìyàwó ẹ tiẹ̀ lè jà, bò kò ń ṣe kó wá tarnish image ẹ totally. Wá tiẹ̀ protect ẹ bó tiẹ̀ tí ì bímọ fún ẹ. Àwọn nǹkan kan wà téèyàn jù lọ. Even Skepta ó sọ̀rọ̀ kan, ó ní ní gbogbo àwọn tí ó pé bóun ṣe wà yìí pé ó possible pé Portable òun ló kù kí Portable drag, because gbogbo àwọn tí wọ́n ti help Portable, látòrí Ọlámídé tó fi dórí Davido, tó fi dórí àwọn big big artists yẹn ní Portable ti drag, ní Portable ti drag lọ. Kò jẹ́ ń ṣe tí wọ́n ń fàṣírí lé lọ́wọ́, ó máa tú àṣírí ẹ̀ síta ni. So gbogbo pé àwọn family ẹ̀ ń bọ́ta, wọ́n wá ń bẹ̀bẹ̀, wọ́n ń sọ pé kinní kan kinní kan. To me, Portable is the source of his problem.
Portable is the source of his problem. Kò ń ṣe àwọn colleagues ẹ̀ ni wọ́n ń takò ẹ̀, bí kò ń ṣe àwọn tó jọ wà lára àdúgbò yẹn. Now, the best thing for Portable to do is to go, kó lọ sí nearest police station, kó lọ fi rẹ̀ jìn pé èmi lélẹ́yìí o, ẹ fi àwọn tẹ kó sílẹ̀. But mi ò believe pé Portable lè ṣe bẹ́ẹ̀. Ẹ wo bá tí wọ́n ti ti àwọn ọmọọṣẹ́ sí mọ́lé, gbogbo àwọn obìnrin tí wọ́n kó yẹn, gbogbo àwọn ọkùnrin tí wọ́n kó yẹn, wọ́n ṣe rí tí wọ́n kó wọn lọ. Portable ò ti torí ẹ̀ jáde, kò torí ẹ̀ lọ sí police station láti ní kó fa àwọn ènìyàn lẹ̀. Ó ń bẹ̀bẹ̀ distance ni. Mo máa show àwọn fídíò yẹn fún wa. Ó ń bẹ̀bẹ̀ distance ni, and the best thing for him to do, lọ drop ara ẹ̀ fún wọn pátápátá. Wọn á ṣe investigation. Tó o bá jẹ̀bi dẹ̀, wọ́n á ní kó má lọ. But àwọn media tí wọ́n rán pé bóyá àwọn senior colleagues ẹ̀ ni wọ́n ń ṣe gbogbo kinní yẹn, àwọn senior colleagues ẹ̀ kọ́ sẹ́. Èmi ò ní bá yín accept nǹkan bẹ́ẹ̀ yẹn. Kò lè jẹ́ àwọn senior. Báwo? Kí ni nǹkan tó fẹ́ ṣe? Kí ni nǹkan tó kàn wọ́n pẹ̀lú ẹ̀? Accepted pé ó ń drag gbogbo àwọn senior colleagues ẹ̀, ìyẹn ò túmọ̀ sí pé kó bring it down. Kò ń ṣe àwọn senior colleagues ẹ̀ ló ń fẹ́ bring it down, no. Ẹnu Portable ló bring it down, kò ń ṣe àwọn senior colleagues ẹ̀. Because no matter how it is, téèyàn bá ti mọ̀rọ̀ sọ, téèyàn bá kọ́ believe pé èmi nìkan ni mo lè sọ̀rọ̀, everything is time. Time ẹ dé ni. Ó jẹ́ fẹ́ Portable fẹ́, ó fẹ́ máa misuse time àtàkókò ẹ̀ because of the grace is coming. Tí èèyàn tó bá ń ṣiṣẹ́ láyé yìí, tí grace bá kàn ń wá, tó kàn ń rí grace yẹn, you have to be very very wise, because grace yẹn, ó máa rẹ̀ ńjọ́ kan, ó máa fẹ́ sinmi. Time tó bá sinmi yẹn, ohun tó ti kó jọ nígbà tí grace yẹn fi wà available fún ẹ, òun ló máa fi máa gbéra ẹ lọ, tí grace yẹn máa fi ní another strength again láti help ẹ. But Portable ò ro gbogbo kinní yẹn, kò ro gbogbo àwọn grace tó ti ní látara àwọn èèyàn. Ó ní different opportunity, Portable misuse ẹ, ó misuse ẹ. He's a very hardworking person, no doubt about that, but Portable ó ti fi ẹnu bà so many things jẹ́. So màá fẹ́ kẹ́ ká wo àwọn videos tí ó dàbí pé ó fi bẹ̀bẹ̀. Eléyìí ò ń ṣe pé ẹ̀tún mí gan, léyìí ṣe pé ẹ̀bẹ̀ gan. Tẹ́ bá tún wo fídíò yẹn, ẹ má yẹ kí n sọ̀rọ̀ jù, ẹ ká jọ wo fídíò yẹn náà.
Town plan. Ìgbà yẹn mi plan gbogbo ìlú yìí tí mo tọ́ná sí ìlú yìí tí is 5 days or everything mi rẹ anybody. Ẹ má lẹ́ ní tì sílé mi o. Ah, town kí ni plan kí ni? Ah, ẹ rí mi ni èmi plan gbogbo ìlú yìí, gbogbo yẹn gbẹ́ ní tì. Ẹ̀yin náà fẹ́ gbẹ́nu sí town plan. Ẹ mo plan, ẹ pè mí ní town planner. Ẹ pè mí ní town planner. Ẹ mo plan gbogbo ìlú wa. Mo ta ọba ní mí, wọ́n pè mí chairman. Mo dá padà. Mo ti jupò chairman lọ. Ọba ni mí náà. Oróǹgìnà orí adé, oróǹgìnà kó má mọ rẹ, kó má mọ po ara ẹ, kó má mọ wọ́ọ̀tì ara ẹ, oróǹgìnà. Ẹ pè mí ní town planner. Wọ́n gbé mọ́tò town planner wá, wọ́n náà wá kí mi náà ní normal normal. Bọ̀ oróǹgì kọ́ pé àwọn ní town planner wájú mi.
No, ẹ̀yin náà imagine ọ̀rọ̀ yẹn. Àwọn town planning wá lẹ̀wé mọ́lẹ̀ ẹ̀. Ó jẹ́ mọ́rọ́ èèyàn tó jẹ́ pé your video will go viral. Ó mọ́rọ́ èèyàn tó jẹ́ pé your video will go viral. Tí ọ̀gá town planning ní Ogun State bá rí kinní yẹn, wọ́n á take action bàtọ́ tí mo pọ́n ti competition against it already. Ẹ jẹ́ ká máa lọ.
Bá mi dáná yá o. Ṣàngó Olúkòso, Ọbàtálá o, bá mi dáná yá o. As long as say the ground collect the drink, èṣù lè ṣe mí mọ́ o. Gbogbo àní ẹlẹ́ṣẹ̀ àtúndá ifá tí mò ń dá. Olúwa ṣẹ́gun, àìkú ajé ìṣẹ́gun. Ọjọ́rú ọjọ́bọ̀, Ẹtì Àbámẹ́ta. Àṣírí mi yàwó, ẹ̀tàntà ọ̀làlò. Àṣírí ẹ̀ yàwó, ẹ̀tàntà ọ̀làlò. As long as say the ground collect the drink, èṣù lè ṣe mí mọ́ o. Gbogbo àní ẹlẹ́ṣẹ̀. Àrà tí mo dá, ifá tí mo dá. Olúwa ṣẹ́gun, àìkú ajé ìṣẹ́gun. Ọjọ́rú ọjọ́bọ̀, Ẹtì Àbámẹ́ta. Ọmọ ṣàlẹ́wà ayọ̀ ń bẹ nílé wa o, ọmọ tí ó ráyé wa. Ayé mi á dùn ó di dandan, tó yà kún fàyà kún ó di dandan. Àṣẹ ń tèdùmàrè. Pàmọ́lẹ̀ má ló tẹ èṣù mọ́lẹ̀. Gbogbo àní ẹlẹ́ṣẹ̀, àmì sínú ẹlẹ́ṣẹ̀ ni mí. Gbogbo àní ẹlẹ́ṣẹ̀, tẹ́lẹ́ṣẹ̀ bá mọ́ ẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀, ń pẹ́ lórí ìkúnlẹ̀. Gbogbo àní ẹlẹ́ṣẹ̀, àmì sínú ẹlẹ́ṣẹ̀ ni mí. Olúwa ìṣẹ́gun, àkó ajé ìṣẹ́gun.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.